Àwọn agbébọn rìn tún gbìnà yá o. Àwọn agbébọn wọ́n tún pa èèyàn kan o. Wọ́n pa alága ìpolongo ètò òbò fún Aṣíwájú Tinubu àti Shettima. Nípínlẹ̀ wo leléyìí ti ṣẹlẹ̀? Bó o ni wọ́n ṣe pa á? Mẹ́wàá mọ̀ ń ṣẹlẹ̀, ìlú ń gbóná janjan, àfi tá a bá ń tanra wa lókù o. Bó o níṣẹ̀lẹ̀ yìí ṣe ṣẹlẹ̀, ẹ̀yin èèyàn wa, mo tún ti gbé e dé o. Bó ṣe ń lọ ní o, àwọn agbébọn rìn wọ́n tún ṣọṣẹ́. Bó o ló ṣe ṣẹlẹ̀ gangan, wọ́n yànnà náà fún wa lẹ́yọ kọ̀ọ̀kan o, bó ṣe ń lọ. Ẹ wò ó, ìròyìn ke èyí tó tẹ̀ wá lọ́wọ́ òun láti gbọ́ wípé àwọn agbébọn rìn kan tún gbìnà yá o. Wọ́n ní wọ́n pa èèyàn kan tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n ní kì í wá sọmọ ẹgbẹ́ lásán o, wọ́n lòun gangan ni alága ìpolongo fún Aṣíwájú Tinubu àti Shettima lórí ètò ìdìbò presidential election yìí tó ṣẹ̀ṣẹ̀ kó gbá wọlé yìí. Bó o ló ṣe jẹ́, arákùnrin tí wọ́n pa ọ̀hún, ó mọ̀ ní wọ́n porúkọ ẹ̀ ní Captain Tony Enoch, ó ní wọ́n porúkọ ẹ̀ o. Bó o ló ṣe jẹ́ gangan, wọ́n láwọn ajínigbé, àwọn agbébọn rìn, àwọn ni wọ́n mọ̀ rẹ́ bùrú bàbá yìí. Ṣé ẹ wá rí ẹni tí wọ́n pa yìí? Wọ́n ní bíi ìkan nínú ẹbí òun ló jẹ́ sí gómìnà kan o, gómìnà ìpínlẹ̀ Imo, Hope Uzodinma. Wọ́n ní ẹbí ni wọ́n jọ jẹ́. Bó o gan nìṣẹ̀lẹ̀ yìí ṣe ṣẹlẹ̀, wọ́n ní ẹni tí wọ́n porúkọ ẹ̀ ní retired military officer tó ń jẹ́ Enoch yìí, òun náà sọ wípé ìpàdé ẹgbẹ́ mọ̀ ní ti ń bọ̀. Wọ́n ní ń ti ìpàdé ẹgbẹ́ bọ̀ o, ìpàdé ẹgbẹ́ èyí tí wọ́n ṣe ní Oru East Local Government ní ìpínlẹ̀ Imo, wọ́n níbẹ̀ ni ó ti ń bọ̀ o. Wọ́n ní bíbọ̀ tí wọ́n ń bọ̀, wọ́n ló la àwọn ajínigbé, àwọn agbébọn rìn yìí ni wọ́n rẹ́bùrú ẹ̀ o. Wọ́n ní wọ́n sọ fún wípé páàkì mọ́tò rẹ̀ dáadáa, páàkì ẹ̀ dáadáa, àwa ò gbowó o, bẹ́ẹ̀ làwa ò gbòbì, ṣùgbọ́n ní táwa fẹ́ gbà ní káwọn ó gbẹ̀mí rẹ̀ o. Wọ́n ní bíi dírámà ló ṣe rí o. Wọ́n ní wọ́n wá ń bù sí ẹni tó jẹ́ alága ìpolongo fétò òbò presidential election èyí tó jẹ́ pé ó ṣẹ̀ṣẹ̀ kẹnubẹ́po ni o. Alàgbà tí wọ́n porúkọ ẹ̀ ní Captain Enoch yìí, òun ló jẹ́ ẹni tó jẹ́ alága o. Ṣùgbọ́n wọ́n ní bó ti ń bọ̀ níbi tí wọ́n ti lọ ṣèpàdé ẹgbẹ́, wọ́n láwọn agbanipa yìí, ìyẹn àwọn agbébọn rìn, kódà wọ́n tó sọ pé unknown gunmen. Wọ́n ní bí wọ́n ṣe dá lọ́nà nìyẹn, wọ́n rẹ́bùrú ẹ̀, wọ́n ní bàbá ó yá, park well, park well, ní tí wọ́n sọ fún un nìyẹn. Wọ́n ní bó ṣe park well tán, wọ́n ní wọ́n kàn dàbọn bò ní, ìbọn di kàràkàkà. Wọ́n ní wọ́n dàbọn bò lórí, wọ́n yìnbọn fún lórí lẹ́ẹ̀mẹ́ta. Wọ́n ní pé ńgbà tí wọ́n sì pa tán, wọ́n sì ọ̀rá gbé gúdúgbẹ́, wọ́n jù wọ́n sí búùtù mọ́tò rẹ̀, wọ́n sì ọ̀rá jù ú síbẹ̀, wọ́n sì lọ. Kódà wọ́n níbi tíṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ gangan nípínlẹ̀ Imo, ní agbègbè kan tí wọ́n pè ní Amomama Technical School ní Oru East, pé bẹ́ẹ̀ gangan nìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ o. Wọ́n ní àwọn èèyàn tí wọ́n ń kọjá lọ ni wọ́n sàrí wípé mọ́tò yìí tán páàkì sẹ́gbẹ̀ẹ́ ọ̀nà tán páàkì, nǹkan kan mọ̀ ń ro lábẹ́ rẹ̀, sẹ́jẹ̀ ní ro àbí kí ní ro. Wọ́n nígbà táwọn èèyàn ó sún mọ́ dáadáa ni wọ́n á rí i pé ẹ̀jẹ̀ mọ̀ ní nǹkan tó tó tó. Wọ́n ní bí wọ́n ṣe lọ pé àwọn ọlọ́pàá nìyẹn o. Kódà ẹni tó jẹ́ agbẹnusọ àwọn ọlọ́pàá nípínlẹ̀ Imo, agbẹnusọ àwọn ọlọ́pàá nípínlẹ̀ Imo, wọn àwọn akọ̀ròyìn kàn sí, wọ́n ní alàgbà, ẹ mọ̀ wá, a mọ̀ gbọ́ ṣẹlẹ̀ kan tó ṣẹlẹ̀ wípé ẹni tó jẹ́ alága ẹgbẹ́ ìpolongo fẹ́gbẹ́ òṣèlú APC fétò ààrẹ èyí tó ṣẹ̀ṣẹ̀ lọ tán yìí, wọ́n ní àwọn gbọ́ wípé wọ́n pa á. Wọ́n ní Henry Okoye tó jẹ́ agbẹnusọ àwọn ọlọ́pàá, ó ní à òun ò tí ì gbọ́ nǹkan kan nípa àṣẹlẹ̀ yìí o, wọn ò tí ì wá sọ fóun. Ó ní ṣùgbọ́n òun ó tètè gbégbèsè lórí ẹ̀ kó ń tètè mọ bọ́rọ̀ ṣe jẹ́, pé láìpẹ́ òun ó kàn sáwọn akọ̀ròyìn. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ láabi yìí òun ló ṣẹlẹ̀ o. Láàárọ̀ àná yìí gangan, lálẹ́ àná yìí gangan, òun náà níṣẹ̀lẹ̀ ọ̀hún ló ṣẹlẹ̀ o, níbi tí alàgbà ọ̀hún tó ti ń ti bí ìpàdé ẹgbẹ́ tó ń lọ, tó ti ń ti bẹ̀ bọ̀, ibẹ̀ náà ti ní àwọn unknown gunmen yìí wọ́n dá baba lọ́nà o. Wọ́n sì sọ fún wípé park well, àgbowó àgbòbì, ṣùgbọ́n nǹkan táwọn fẹ́ gbà làwọn fẹ́ gbà lọ́wọ́ rẹ o. Wọ́n ní bó ṣe park well tán ni wọ́n rọ̀bọ̀n bo bàbá o. Bó ṣe di pé wọ́n gbẹ̀mí alàgbà yìí, Enoch, Captain Enoch, bí wọ́n ṣe gbẹ̀mí ẹ̀ nìyẹn o. Kọ́lọ́n kó kúkú máa sọ wa. Tá a bá ń sọ wípé mẹ́wàá ń ṣẹlẹ̀, àwọn nǹkan ní irọ́ ni, irọ́ ni, àwọn tó kàn ló mọ̀ ní o. Lágbára Ọlọ́run, ibi ò ní kàn wá, orí wa ò sì ní gbàbọ̀dè. Ẹni téèyàn ó ṣẹ̀ tí ò ní gbẹ́bẹ̀, lágbára Ọlọ́run, àní ṣẹ́ o. Mẹ́wàá ń ṣẹlẹ̀ o.
Àwọn tó kàn ló mọ̀ o. Ẹ wò ó, ẹ̀yin tẹ́ ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́, ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì wa kẹ́ lè mọ gbádùn àwọn latest update, àwọn gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ bá ti subscribe tó, kíní kan ń bẹ níwájú ẹ̀ bí agogo báyìí, ẹ tẹ̀ sí i. Bẹ́ẹ̀ bá ti tẹ̀, options tó pọ̀ ló máa gbé wá. Tó bá ti gbé options yẹn wá, ẹ rọra gbọ́wọ́lé all tó wà ńbẹ̀. Bẹ́ẹ̀ bá ti gbọ́wọ́lé all tó wà ńbẹ̀, gbogbo ètò wa pátá lẹ́ẹ̀ lórí ọ̀fẹ́ tẹ́ mọ̀ rí wò. Ẹ̀yin ẹ wá má gbàgbé, ẹ like, ẹ comment, kẹ́ ẹ dẹ̀ share ẹ̀ fún gbogbo àwọn èèyàn wa káwọn náà lè mọ bó ṣe ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Ẹ wò ó, kò ní jù báyìí lọ o. Gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe wípé àníjójú wa ó fọ́, bẹ́ẹ̀ la sì ní jẹ́ kí tiwa ó di sí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Báwọn míì bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, á tún mọ̀ mú wá fẹ́yìn èèyàn wa lóòrèkóòrè. Ẹ ṣe ń tẹ̀ ń wò wá, yóò yẹ wá o, kò ní í yẹ̀ ẹ́ lẹ̀ fún wa láṣẹ Èdùmàrè bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò. Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká.